Working God.
Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yin ìdè tó dé àgọ́ ara yìí, mo pàṣẹ fún yín lórúkọ Jésù, ó yẹ tú kúrò. Ẹ tú kúrò. Ẹ tú kúrò. Ẹ tú kúrò. Gbogbo iṣẹ́ ọ̀tá, gbogbo iṣẹ́ ènìyàn, mo pàṣẹ pẹ̀lú àrá ọ̀run, ó yẹ tú dànù. Gbẹ́sẹ̀ ọ̀tún ẹ̀ sókè. Gbé káfọ̀ ó lè ṣubú, gbé pẹ̀lú gbàgbọ́ lórúkọ Jésù. Gbé ẹ̀hẹ́n dákúdà. Gbé tòsí. Gbé. Okay? Please. Ẹ máa tẹ̀lé mi. Tó bá sọ́sẹ̀ tí kí ni bá gbá ẹ̀. Máa tẹ̀lé mi. Ó lè rí dáadáa. Pẹ̀tọ́ lò ní ìrìn yẹn ló tara ẹ̀ jẹ́. Tó bá ti rẹ̀ kó sinmi. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, díẹ̀ díẹ̀, ẹ má lọ ọ̀sán. Díẹ̀ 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 díẹ̀. Ó ti tó gbà wo tẹ́tí wà báyìí tẹ́tí ń lo ọ̀pá?
Almost 15 years.
15 years. Ògùn ṣẹ lálẹ́ yìí. Àbí ó ṣẹ? Ó ṣẹ àbí ó ṣẹ? Máa bọ̀.
Orin tó dojú lọ ní Jésù, Jésù, Jésù. Oníṣègùn làwa ní.
Lórúkọ Jésù, mo dá okun àti agbára padà sínú àgọ́ ara yìí. In the name of Jesus Christ of Nazareth. Amen. Receive. Come on. Every chain in the name of Jesus Christ be broken. Be broken. Be broken. Be broken. In the name of Jesus. Jesus is here right now.
Jesus is here right now.
Right now.
He's here to meet your needs and set the captive free.
Oh,
Jesus is here right now. Jesus is here right now.
Kí lórúkọ ẹ̀?
Jesus.
What's your name? You don't know your name? You will know. Because you are going to be healed tonight. Amen. Ye foul spirit, I command you in the name of Jesus. This body doesn't belong to you. It's the temple of the living God. And the Bible says, whatever plan to destroy this body shall be destroyed. I speak destruction to your life. You, this spirit that is tormenting this child of God. In the name of Jesus Christ. Out! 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 Ẹ̀mí ìyè. Wọlé sínú àgọ́ ara. Ẹ̀mí ìyè. Kó wọlé sínú àgọ́ ara yìí. Restoration.
Restoration. Your brain is settled. In the name of Jesus. Sọ pé àmín. That's it, sir. Sọ pé amen. Say amen. Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀. Sọ pé amen. Say I am delivered. Sọ pé a tú mi sílẹ̀. Sọ pé Jésù wò mí sàn. Kí lorúkọ ẹ̀?
She hearing English and Yoruba. She's a graduate.
Elizabeth.
Sarah Ronke.
Ah, èwo lẹ ń pè ń bẹ̀?
Sarah Ronke ni sir. Sarah.
Rónkẹ́. Rónkẹ́, ó yá dìde. Rónkẹ́ dìde. Stand up. Ẹ ràn lọ́wọ́. Ọ̀run tú ọ sílẹ̀ láti òní lọ. Máa sọ pé àmín. Rónkẹ́, sọ pé àmín. Iye rẹ̀ sọ dé láti òní lọ. Gbogbo ẹni tó lọ́wọ́ sọ̀rọ̀ ara rẹ̀ kó máa padà lé wọn lórí. Orun tó máa sùn lónìí kí iye kó sọ dé. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bá tẹ ọ sí. Tó jókòó sí. Ẹ́ ohun tó jókòó sí. Padà sílẹ̀ kó lọ jókòó. Ó yá kó lẹ̀. Lọ báyìí. Gbọ́dọ̀ jókòó sí. Lọ́dọ̀ wa lọ́wọ́ yẹn. Ok. Lọ sáyé yẹn lọ́wọ́. Let somebody follow her. Ó àbúrò ẹ̀ tó níbi iṣẹ́ ni. Ọ̀gá ẹ̀ tó ṣe eléyìí á rí ìbínú Ọlọ́run. Máa padà dé. Ti gbọ́ mi? Máa lọ. Àbò fẹ́ dó tì mí. Ó fẹ́ lọ mọ́? Ṣé o fẹ́ dó tì mí? Mo sì fi kọ́. Súnmọ́ mi, súnmọ́ mi, súnmọ́ mi bí. Kí ló ń ṣẹlẹ̀? Súnmọ́ mi. Kí ló ń ṣẹlẹ̀? Ọlọ́run mọ́ ọ lára dá. Out! In the name of Jesus. Come out of her! Come out of her! Amen. Come out! Amen. It has been written. In the name of Jesus, every knee must bow and every tongue shall confess that Jesus is Lord. That Jesus is Lord. Ronke, Jesus is the Lord of your life. And in the name of Jesus, I speak restoration. Whatever that have happened with your brain, I clean them up with the blood of Jesus.
Amen.
And I sanctify with the blood of the Most High God.
Amen.
You are delivered.
Amen.
And you are saved.
Amen.
In Jesus' name.
Amen.
Where is our sister? Sister along. Ta ló kù ńbẹ̀? Ló sọ wọ́ ẹ̀? Accident. Ní orúkọ Jésù. Pàṣẹ ìwòsàn àti ìmúláradá sí àgọ́ ara ẹ̀. Ìwọ ọwọ́ yìí gbọ́ ọ̀rọ̀ Olúwa. Padà bọ̀ sípò. Ní orúkọ Jésù. Padà bọ̀ sípò. Ní orúkọ Jésù. Padà bọ̀ sípò. Life return to this hand.
Amen.
Life return to this hand. Life return to this hand.
Amen. Amen.
Padà.
Amen.
Iye.
Amen.
Iye.
Amen.
Iye.
Amen.
Padà sí ọwọ́ yìí.
Amen.
Jésù Olúwa wa. You spirit of asthma, I command in the name of Jesus. Out!
Amen.
Out!
Amen.
Out!
Amen.
In the name of Jesus. Alẹ́ yìí ló ti gbúrò ẹ̀ mọ́. Kò yọ ọ́ lẹ́nu mọ́.
Amen.
You are totally healed.
Amen.
In the mighty name of Jesus.
Amen.
Thank you, everybody.
Hallelujah.
Ìyàwó bàbá yẹn dà. Ìyàwó bàbá yẹn dà. Orúkọ Jésù, ẹ ti di ọkùnrin látòní lọ. Ẹ ò sí lẹ́ni tó máa fi ọ̀pá rìn mọ́. Ọ̀pá yẹn máa fi pìtàn fáwọn ọmọ yín. Pé ní ìgbà kan rí, ọ̀pá ni mo fi ń rìn. Láti bí ọdún 15 mo fọ̀pá rìn. Ṣùgbọ́n nínú ìsọjí ìjókòó, Ọlọ́run gbé mi dìde. Orúkọ Jésù, you will march. You will run. And you will not be tired. In the name of Jesus. Transfer the power of God upon you. In the mighty name of Jesus. Let the power flow from your head to your toe. Power flow. Power flow. Life. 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 Your husband has become a complete man today.
Amen.
What he cannot do, he will do it. And before next year, Easter, we are coming to celebrate with you.
Amen.
Because your month of emancipation has started.
Amen.
Your season of laughter has started. The whole world will hear and they will laugh with you. In the name of Jesus. Yes. You are blessed. You are blessed. You are blessed. You are blessed.
These are the ones that their names were written in the Amen.
In the name of Jesus. O kì í ṣarọ, o sì gbọdọ̀ yarọ, o sì lè yarọ. Every power that has come upon you to make you paralyzed, I command in the name of Jesus and the power of the Holy Spirit to raise you up tonight. In the name of Jesus.
Amen.
Receive life.
Amen.
Life.
Amen.
Kí lorúkọ ẹ̀? Kò lè sọ̀rọ̀ náà. Clear. Jọmí lójú. Ayé ẹ̀ dẹ̀ máa dáa.
Amen.
Ní orúkọ Jésù. Mo pàṣẹ rí àánú gbà. Jọmí lójú. Rí àánú gbà. Ẹsẹ̀ rẹ yìí ó nà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
Amen.
Ẹsẹ̀ rẹ ó nà bẹ́ẹ̀.
Amen.
Jọmí lójú. Ẹ yá tẹ̀lé mi, má bàbá yìí. Máa rọra, má sáré, rọra máa ẹ máa rìn. Ọmọ kan wà ní ilé tó tì mí, ó ti lé ọ̀dọ̀ mi, ó ti ju ọmọ yìí lọ lọ́jọ́ orí. Tí ìyá ẹ̀ bá ní orí ọ̀fẹ́ á ti pa. Nínú ẹ̀ ò dùn bó ṣe rí. Báwo sọ fún pé ọmọ tó máa rìn, tó máa sáré lónìí, ẹ̀kọ́ kí ló ṣe tó sá eré tètè ni. Tó dìde báyìí, ìyá ẹ̀ lọ lóyún lé, ó ti lóhùn lóyún lé, lélẹ̀ tó ń bí tí ò ní lárí kó wá tó lọ bí mi kò wá rí bẹ́ẹ̀ náà kọ́. Ó bí ọmọ kan, ó ti wà ní school nísìnyí. Ó ti ń gbá bọ́ọ̀lù báyìí. Ń gbá bọ́ọ̀lù. Ọ̀rọ̀ nìkan ni. Èmi ìfẹ́ kí mo ráyè gbàdúrà fún un.
Ìgbà tó tẹ̀ máa ń wá sùkúrù, wọ́n ń gbé wá ni. Ṣùgbọ́n láàárín àwọn ẹgbẹ́ ló ti fẹsẹ̀ dìde lọ́jọ́ kan. Ilé ìyá rìn. Ìdí ẹsẹ̀ ti já látàlẹ́ yìí lọ. Ṣé ẹ ti kan kẹ̀kẹ́ fún un? Ẹ má wọrí, ó máa rìn. Ẹ gbọ́, ó máa rìn. Ìwọ odi àti adití ẹ̀mí, gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé ọmọ yìí lórúkọ Jésù, ó yá. Jáde! Come on. Ní orúkọ Jésù. Kára ẹ̀ kó balẹ̀ bẹ́ẹ̀. Ìwọ ẹ̀mí Bẹ́sẹ̀bùbù nínú ayé ọmọ yìí, mo pàṣẹ fún ọ lórúkọ Jésù. Bí tó wáyé kì í ṣe ilé ẹ o, kì í ṣe ilé ẹ o. Ìwọ ẹ̀mí yẹ̀yẹ́, ìwọ ẹ̀mí arìndìn, mo pàṣẹ fún ẹ lórúkọ Jésù. Jáde lóye! Out! In the name of Jesus. Ilẹ̀. Ṣé ilẹ̀ sọ bẹ́ẹ̀? Tọ́ba dẹ̀ wá lọ dúró kọ́. Lórúkọ ẹ bá ná ẹsẹ̀ yẹn jáde. Ẹ filẹ̀, ẹ kúrò bẹ́ẹ̀, ẹ kúrò bẹ́ẹ̀. Ná ẹsẹ̀ yẹn síwájú fún mi. Ẹ filẹ̀, ẹ filẹ̀, sáà tí ẹ bá ti ná síwájú, ẹ filẹ̀, ẹ filẹ̀ báyìí. Látòní lọ, láàárín ibi tí a so ọ́ mọ́, ọ̀run tú ọ sílẹ̀. Ẹjọ́ yìí ránṣẹ́ Ọlọ́run, ẹni iṣẹ́ ṣe. Ẹ lọ́ bá mi organize fún ọjọ́ mi fún gbogbo wọn. Ẹ ti gbọ́, lọ gbé ọjọ́ mi, tó bá dẹ̀ ń bọ̀, ẹ yọ ẹnìkan ṣoṣo ní kó bẹ́ẹ̀ nìkan wá. Ẹ yà mọ́ ọmọ yẹn. Òun náà ló sì máa mú ọ jáde láti inú ìyá rẹ wá. Gbogbo ohun tó jẹ́ ìdè, Bíbélì pé ìdáǹdè yóò wà ní orí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́. Àwọn ọmọ Jacob yóò gba ìdí wọn padà. Ìní rẹ ìwọ ọmọ yìí ni pé kó wá sí ayé, kó sì ṣe rere. Gbàgbára tó ní ọmọ pàṣẹ ó yá já! Já! In the name of Jesus. Láti ló mímẹ́. Ọlọ́run bá mi yàtọ̀ sí mímọ́. Lọ fún agbára. Lọ fún ìyanu. Tó bá ti mú kúndé náà kọjá. Torí bí òkú ìtúnṣe ní agbára tó bá ti fi ara kan omi àtúkà. Mo jẹ́ ayé ṣùjọ ìgbé ọmọ náà. Mo pàṣẹ lónìí lórúkọ Jésù bóyá kó já dànù. Gbà. Ṣé Abùdá ni máa mú lọ? Máa mú lọ sáyé ẹ̀. Tọ́mọ bá ti mú ọ bẹ́ẹ̀, ó mú ẹ náà nìyẹn. Ìdí àtẹ̀sí lọ. Ẹ gbọ́ tí mo sọ, wọ́n organize fún ọjọ́ mi. Hallelujah. Ní ọ̀la, kó tó tó aago 2, gbogbo àti tó ń wo ojú Ọlọ́run fún ìdáǹdè yìí. Ẹ máa gbọ́ ọ̀ pastors. Èsì yín ọ̀la kì í ṣe pé ẹ̀mí mímú wá sọ̀kalẹ̀. Ó dé gbé ọ̀tá yìí bá tó tú wa sílẹ̀ ká tó lọ, kò sóhun tó ń jọ bẹ́ẹ̀ o. By 2 o'clock, gbogbo pastors ká ti wà lórí òkè yìí. Kí sáfíìsì bẹ̀rẹ̀ ní exactly 3. A ò ní tan iná lọ́la tí a fi parí ìsọjí. Mo rò pé ẹ gbọ́ mi. Ẹni tí ò bá ti lè dé lákòókò, yíyẹ pàbá alábàá o.
Ìdẹ̀lẹ̀ pọkọ ọlọ́kọ, ìyàwó mi ń retí mi lé. Pẹ́nà àkókò ló ti dára jù. Láti ẹ jọ̀wọ́ gbọ́ ẹ tí mi ò ráyè fọwọ́ kàn ní alẹ́ yìí. Jésù ò gbàgbé yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín lójú olójú àlá lónìí a máa rí ọwọ́ Ọlọ́run.